Boom! Ẹ̀yin ará mi, ṣàlàáfíà lẹ wà? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàṣálẹ́ níbi gbogbo tí a bá ti ń gbọ́ mi lórílẹ̀‐èdè àgbáyé, nílùú aláwọ̀ dúdú ni, nílùú aláwọ̀ funfun ni. Ẹ ṣé fún àwọn àtẹ̀ránṣẹ́ yín tẹ́ fi ránṣẹ́ sí wa lẹ́yìn ìgbà tá a fi fọ́nrán pé à ń padà bọ̀ sórí móhùnmáwòrán yín tẹ́ fi tẹ̀ǹtẹ̀ jíṣẹ́ rán sí wa wípé ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n, ó wù wá ká tún rí ọkọ mọ̀ sọ Yorùbá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó jẹ́, gẹ́gẹ́ bí mo ẹgbẹ́ ṣe mọ̀ wípé ọmọ ọ̀fẹ́ oyè Ìfẹ́ òdáyé láṣìpa mo ti wá olórígbó méjèèjì wọ́n ṣe máa ń báwọn èèyàn ṣe máa ń sọ. Fún ìdí èyí, mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ wípé a ti gbọ́ gbogbo àwọn èròǹgbà yín, a sì ti rí tán àti mú wá sí ìmúṣẹ. Látòní lọ, ẹ ó máa bá wa pàdé lórí ìkànnì Sparks Global Yorùbá. Ṣùgbọ́n kó tó di wípé mo lọ síbẹ̀, wọ́n ní ó yẹ kí n kọ́kọ́ kí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kí àwa tó máa sọ̀rọ̀, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ káwa tó máa tún sọ̀rọ̀, wọ́n ní ká má bàa tẹnugbó bí ọwọ̀. Mo sì fẹ́ jẹ́ kí ẹ mọ̀ wípé mo fẹ́ gbóríyìn àti ṣe sàdánkátà fún àwọn tó ti lọ ṣáájú wa, gbogbo àwọn tó ń kọ́ àwọn olùkẹ́kọ̀ọ́ àti akẹ́kọ̀ọ́ Yorùbá nílé ẹ̀kọ́ gíga wa kákàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé, àti àwọn tí wọ́n ń ṣe ètò ní èdè Yorùbá, EA Yorùbá ní o, ní Másọ̀yìnbó, àti bàbá wa ọmọ bíbí rẹ̀ kò ṣeé fowó rà ní orí TikTok, àti ọ̀gbẹ́ni Kúnlé Afod, ilé ìmọ̀ fún mi lówe mẹ́wàá mẹ́wàá níbẹ̀ yẹn, àti gbogbo ẹ̀yin tí ẹ ti ń kọ́ àwọn ọmọ yín ní Yorùbá, lẹ́yìn àwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni o, àti àwọn tó wà ní ẹ̀yìn odi ìlú. Mo kí yín pé ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Ìdí èyí, ìdí abá tí a fi táwa náà fi rò pé ó yẹ ká darapọ̀ mọ́ gbogbo akitiyan yín àti ìlàkàkà yín ni wípé a mọ̀ wípé gbogbo àwọn ohun tá a fẹ́ máa ṣe lórí ètò yóò jẹ́ ohun tí a tá ò kà sílẹ̀ láti jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n lè máa kán lè dé bá a lọ́jọ́ iwájú. Káṣà àti ìṣẹ̀ṣe wa kó bá wá sí, kó bá parun. Òun ló jẹ́ ká kí máa jẹ́ kẹ́ mọ̀ wípé lórí ìkànnì Sparks Global Yorùbá, a máa sọ, a máa túṣu désàlẹ̀ kòkò nípa àwọn ọ̀rọ̀ Yorùbá tí a kò lè ṣaláì máa bá pàdé nígbà tí a bá ń sọ ọ̀rọ̀ kan tàbí òmíràn, nítorí ká lè jẹ́ kí àwọn ọmọ wa kán lè máa bá a pàdé, kán sì lè mọ ìtumọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni. Fún ìdí èyí, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká lè mọ ìtumọ̀ òwe. Kí ni ìtumọ̀ òwe? Kí ló bá wa, báwo la ṣe lè lò nínú ọ̀rọ̀? Kí ni àwọn àkànlò èdè, àṣàlò èdè? Kí ni àwọn àyálò èdè tá a bá pàdé nínú ọ̀rọ̀ Yorùbá? Ẹ ó máa bá mi pàdé, ẹ ó máa bá mi pàdé, èmi náà sì máa retí yín láti jẹ́ wípé a máa gbádùn ara wa dọ́gba dọ́gba. Ẹ káàbọ̀ padà sí Sparks Global Yorùbá. Orúkọ tèmi ò tí ì yí padà, Kẹ́hìndé ọmọ Ọ̀ṣúndé yìí náà lélẹ̀ ìdòdò mi rí mídòrò èdò ìjìrẹ́ ará ìṣọ̀kan dọ́gbọ́lẹ́njẹrẹ igi ọ̀kan bábí èjì ló wọlé tó wọn wíníwíní lójú orogún ìjọ lójú ìyá rẹ̀ ọ̀bẹ́kìtì bẹ́kẹ́sẹ̀ yàn náà rí ó fẹsẹ̀ méjèèjì bẹ́ jíjà fẹsẹ̀ méjì bẹ́ síra alákìsọ alákìsọ rẹ̀ nígbà ṣùgbọ́n mi kí n bọ́ lẹ́yìn kí n padà lẹ́yìn ọjọ́ mo ti dáyé ìjírò jalè rí ojú olóko báyìí ló ti ń jẹ tiẹ̀. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ìkànnì Sparks Global Yorùbá.